Aláròye máa wí o.
MC Olúọmọ di alága ẹgbẹ́ onímọ́tò fún gbogbo Nàìjíríà. Ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹni tí í ṣe ọ̀gá àwọn onímọ́tò Èkó nígbà kan, Alhaji Musiliu Akínsànyà, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, ti di alága ẹgbẹ́ onímọ́tò pátápátá fún gbogbo Nàìjíríà o. Bí àlá lọ̀rọ̀ náà rí, pàápàá lójú àwọn tí wọ́n ti fi Ọlọ́run búra, tí wọ́n fi ànábì ṣẹ̀rí pé kò sí bí MC Olúọmọ yóò ti ṣe tí yóò di pírẹ́sídẹ̀ǹtì fún ẹgbẹ́ onímọ́tò fún gbogbo Nàìjíríà. Wọ́n ní Èkó nìkan ní agbára ẹ̀ mọ́, àti pé lẹ́kọ̀ọ́ náà wọ́n ti já ìràwọ̀ ẹ̀ pé kó jókòó kó máa ṣeré pẹ̀lú àwọn ọmọ ẹ̀ lásán ni, kó sì máa gbowó ìfẹ̀yìntì gẹ́gẹ́ bí olórí àwọn agbèrò Èkó nígbà kan. Àmọ́ ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ lọ́jọ́ Sátidé, ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá yìí nílùú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti dìbò yan ẹni tí yóò jẹ́ olórí ẹgbẹ́ àwọn onímọ́tò tuntun. MC Olúọmọ nìkan ni wọ́n fà kalẹ̀ láti du ipò alága náà, òun náà ló sì wọlé láìsí alátakò rárá. Tajudeen Àgbẹ̀dẹ ni wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí igbákejì ààrẹ láti agbègbè ilẹ̀ Yorùbá. Wọn kò sì fàkókò ṣòfò rárá láti búra fún MC Olúọmọ gẹ́gẹ́ bí ààrẹ pátá káfàtà fún gbogbo ẹgbẹ́ onímọ́tò ní Nàìjíríà. Jọ́kẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.